Ọmọ àti ará ìlú Ìyapa o.
Oríyìíbá ìyá ọmọ nìtàn, gbajúgbajà olókòwò aṣọ aró.
Èmi ti ṣetán o, mo ti ṣetán láti gun orí ìtẹ́ bàbá mi.
Láti gbà wọ́n sílẹ̀ nínú ìyà tí ó ṣe.
Ọ wà lọ rí ọ bọ̀ rí.
Àṣẹ.
Ìyá rẹ̀, ṣé ọmọ tó fẹ́ jọba náà nù? Ṣé tí ó dà tí ó gorí àpèrè bàbá wa nù?
Ẹ̀mú múná tó bá ní àríhùn là ń rí, àwọn tó lóhùn ó tó mú ò lè tó mú, balùwẹ̀ tó lóhùn ó dòdò ò lè dòdò, àtẹ́lẹsẹ̀ tó lóhùn ó pa èkùrọ́ ojú ọ̀nà kò lè pa. Tó bá dọ̀la, akọ̀la, àfọlá, àfọlá.
Ẹ fẹ́ mọ bí èmi náà bí mo ṣe tó ni. Wọ́n sì fi bí mo ṣe tó lẹ́kàn wọ́n fi hàn.
Àsìkò ti tó fún gbogbo wa láti jí, láti bọ́ kúrò nínú ìṣẹ́rú àti ìrẹ́nijẹ tó gbilẹ̀ nínú ìlú yìí.
Orí ẹni àkàsìngbà, orí ẹni àkàsìngbà.
Balùwẹ̀ bá yìnbọn, wọ́n dà yín lóhùn. Wọ́n bá wá dà yín lóhùn, bá lè bí wọ́n pa gbogbo wa yìí.
Bí ọba ṣe di pẹpẹ, tó bá jẹ́ di pẹpẹ tó léèwọ̀ ni.
Ó léèwọ̀.
Kò sí bí èèyàn ó ṣe níwà tó bọ́ bá ṣèlú bọ́ fojú ayé kún wá rẹ ni.
Àfi kílédùà ó gbà wá lọ́wọ́ àwọn ajẹ́lẹ̀ tí wọ́n ti ba nǹkan jẹ́ nínú bàbá wa lọ́wọ́ kó tó di pọ́n gbòmìnira.
Òmìnira ti wá di òmìnira báyìí o.
Ó ti domi ìnira fún wa.
This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.